Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bí a ti ṣe máa ń sọ fún wa pé tí a bá ti jí, ọgbọ́n ni kí a máa kọ́ra wa. Ká má fi òwúrọ̀ kùtùkùtù pinlẹ̀ wèrè, tọ́rọ̀ bá rújú, àdániwáyé wa ní ká bi. Èyí tí a wà nídìí ẹ̀, táwa náà bá ti ń rí, àṣà àmọ́, òdú ni kì í ṣàìmọ̀ fólóko, òun náà là ń pè ní igi banana. À ń sọ̀rọ̀ kan bọ̀ nípa ọmọ SS. À ń sọ̀rọ̀ kan bọ̀ nípa ọmọ SS. Bí igi yìí ṣe rí, bó ṣe wà yìí nísìnyí, igi ọ̀gẹ̀dẹ̀ rèé. Tá bá rí pé ọ̀gẹ̀dẹ̀ tó wà lórí ẹ̀, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, èyí tí ó ń ṣe ọ̀gẹ̀dẹ̀ jíjẹ tí a máa ń dín jẹ, òun ló wà lórí ẹ̀. Báwo la ṣe lè lo ewé ọ̀gẹ̀dẹ̀ yìí? Ewé ọ̀gẹ̀dẹ̀, báwo la ṣe lè lò ó fún ọmọ SS? Ewé yìí a lè lò ó fún ọmọ tí ó bá jẹ́ sickle cell, tí ọmọ tí ara ẹ̀ ò pé dáadáa, a lè lò ó fún un. Báwo la ṣe lè lò ó fún un? A ó wá ewé ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, ewé ọ̀gẹ̀dẹ̀ àgbagbà àti ewé ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì. Ewé méjèèjì yìí là á wá. A wá wá ewé kẹta tí a mọ̀ sí àgógó ogún, táwọn kan ń pè ní egbò orí àkùkọ. Tá a bá ti rí ewé mẹ́tẹ̀ẹ̀ta yìí, á tú àgógó ogún, á tú tìdítìdí. Nǹkan tá a gbọ́dọ̀.